ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walah. Nígbà tá a sọ fún wa wípé Ghulam Ahmad sọ wípé lórí ọ̀rọ̀ owó nìkan òun gba revelations àti àlá àti ìmísí àti visions oríṣiríṣi tó tó 50,000. Mo lérò wípé kò yẹ kó bá wa lójijì mọ́, torí pé ẹni tó bá já sí wípé gbogbo ìgbésí ayé ẹ̀, gbogbo òrònú ẹ̀ lórí ọ̀rọ̀ owó ni, báwo lonítọ̀hún ò ṣe ní máa lálàá owó? Báwo ni ò ṣe ní máa rí àwọn ìmísí owó gbà látọ̀dọ̀ ṣètọ́ọ̀nù ẹ̀ tí ó ń fi àwọn ìmísí náà ránṣẹ́ sí i? Ghulam Ahmad ti gbọ́ ìpèpè rẹ̀, ó ti mọ̀ wípé àwọn èèyàn ní confidence nínú òun mọ́, kó tún wá lè tún orí wọn sà, kó tún lè tún orí wọn mú wálé padà. Ó ní nígbà tó já sí pé àwọn ọ̀pọ̀ èèyàn òkú lóòótọ́ lásìkò tá a wà yìí, tẹ́ bá kó fún wọn pé ká fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, àpò wọn ni wọ́n ná sí. Mercedes ni wọ́n fi ń gùn káàkiri, ọkọ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ òun náà ni wọ́n fi ń gùn, ilé ńlá òun náà ni wọ́n fi ń kọ́ fúnra wọn. Ó ní ẹ̀yin èèyàn tó bá já sí wípé ẹ tún dá òtò òun Ghulam Ahmad, ẹ máa kó gbogbo ìṣòro yín wá, gbogbo ní tẹ́ bá ní níṣòro, àìsàn lẹ́wò tí ò lọ, ọmọ lẹ̀ ń wá tí ò tí ì tó yín lọ́wọ́, àwọn àgánú yín, ẹ máa bọ̀. Gbogbo ìṣòro yín nídìí ọ̀rọ̀ owó yín, ẹ máa kó bọ̀ wá dòun Ghulam Ahmad, òun ó bá yín bẹ Ọlọ́run. Àmọ́ o, ẹni láti ṣèwé síwájú wípé iye báyìí lẹ́wọ̀ máa fún ìjọ Ahmadiyya, ìjọ òun Ghulam Ahmad, nígbà tí àdúrà yín bá gbà tán. Mo lérò wípé àti rí pé Pásítọ̀ Ghulam Ahmad là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe Anabi Ghulam Ahmad, kọ́lọ́n kó ṣàánú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé èèyàn ò ní dárú ọjà àdánù ọjà òfò tí Ghulam Ahmad dá sílẹ̀ yìí kó má rí èèyàn bá a nà, torí wípé àmẹ́ni tí ó nà òun náà ni àmà ẹ sì torí wípé àṣetán innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir, gẹ́gẹ́ bó ṣe wà nínú súratu Fatir aya 6, ìyẹn súrà tó wà lẹ́gbẹ̀ẹ́ súratu Yasin, súratu Fatir, Quran chapter 35 verse 6 nínú ẹ̀, Ọlọ́run sọ pé inna shaytana lakum aduwwu fattakhidhuhu aduwwa innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir. Àṣetọ́nù yìí ṣe ṣe o, kò yé báwọn ọmọlẹ́yìn ẹ̀ polówó ọjà wọn kó lè bá a ta wàràwàrà. Ọjà tí Gùlámù dá yìí kò ṣe aláì fi yé wa wípé àwọn kan ò ní ṣe aláì bá a nà, torí pé láyé tá a wà yìí, ayé tá a wà yìí, kò sí ní téèyàn pé rẹ̀ tí ò ní ráwọn kan tí ó kójọ tì. Bóyá ó ṣeé ṣe kó já sí pé àwọn náà wò pé tọ́bẹ̀ yìí bá jiná tán, tàbá bá kó náà tó bá jiná, àwa náà rí bùlà ń bẹ̀. Bí ti ṣẹlẹ̀ nìyẹn. Àwọn àfọ ológun owó láwùjọ tiwa náà ńlẹ̀ Yorùbá ń bì tẹ́ ẹ̀ mọ̀ wọ́n bí ẹni mọ owó, tó já sí pé wáàsí wọn yìí bọ́ ẹ lè ṣe. Ẹ bá gbọ́ wáàsí wọn kí ẹ má gbọ́ nípa ògùn owó àti nípa wípé àràgbélayé yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ọ̀rọ̀ burúkú. Kò sí irú ẹ̀sùn tí wọ́n fi ń kan anabi sallallahu alaihi wasallam, kò sí irú ìjà tí wọ́n yìí sì gba ẹni tó ń pè wọ́n sí lànà tànàbì náà sallallahu alaihi wasallam jà. Ẹ̀yin náà máa rọ àwọn àfa náà, gbogbo àwọn àfọ ológun owó, àwọn àfa tá ń kórè èèyàn mọ́ lọ́wọ́, àwọn náà ní kọ́sọ́mà bá ní kọ́sọ́mà. Bó ti rí nìyẹn jàre, ẹ̀yin ọmọ ìyá wa. Ìpèpè Ghulam Ahmad wípé ẹ̀yin èèyàn ẹ wá, ẹ kó bùkátà yín wá, ẹ jẹ́ kó ń bá yín bẹ́ lọ́hùn sí i, kájí ó bugbá yín jẹ, kọ́rọ̀ yín ó dayọ̀, kí ẹ fi tiyín kẹ́ fi gbé tòun lárugẹ, àbí kóun bá òun fi tòun kóun fi gbé yín lárugẹ. Ẹ̀yin kówó ńláńlá wá, owó bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, àwọn ṣẹ̀ ń bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ owó, kóun náà bá yín, kóun náà ná àdúrà fún yín, àdúrà tó já sí wípé Ọlọ́run ò ní ṣaláì gbà, torí wípé nínú ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àkọsílẹ̀ òun náà láti rí tó ń ṣe ìlérí wípé Ọlọ́run ti ṣàdéhùn fún un wípé òun Ghulam Ahmad àdúrà òun ò gbọ́dọ̀ má gbà. Bí tí wí nìyẹn. Láwọn àyè kan nínú àkọsílẹ̀, ó ní Ọlọ́run sọ fún òun wípé ujibu da'wataka illa fi aqranik, yẹn ni pé gbogbo àwọn àdúrà tí wọ́n Ghulam bá ṣe, èmi Ọlọ́run ò ní ṣaláì gbà. Bí tí wí nìyẹn lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ̀yin tẹ́ bá ń najú tó àwọn àkọsílẹ̀ ẹ̀ bá ń bẹ̀, ká má wulẹ̀ yabẹ̀ yẹn púpọ̀ lásìkò yìí. Ṣùgbọ́n nínú àwọn tí wọ́n má lùgbàdì aburú Ghulam Ahmad, ṣàbùrú ni ká pè ṣá, àbínú àwọn tán sọ pé àwọn fẹ́ ṣe oríire, àwọn ní bùkátà, àwọn ti ní àrísìkí tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò tún fẹ́ kí náà máa jáde rẹ̀yìn, àwọn fẹ́ kọ́ láwọn kó máa ríwájú sí i. Afa Ghulam, Ẹ bá wọn bẹ Ọlọ́run sí. Nínú wọn ni arákùnrin kan tí wọ́n ń pè ní Abdulrahman Al-Mijrasi. Ẹ gbọ́, kí ni mo pe orúkọ ẹ̀? Abdulrahman Al-Mijrasi. Nínú ìwé ìròyìn ìjọ Ahmadiyya tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Al-Fadlu, èyí tí wọ́n gbé jáde ní ọjọ́ 22 oṣù October, oṣù kẹwàá, ní ọdún 1922. Bákan náà, Mufti Muhammad Sadiq Qadiani, nínú àkọsílẹ̀ kan èyí tó gbé jáde ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 1937, ó sọ ń bẹ̀ fún wa nípa arákùnrin tí à ń sọ yìí. Kì í tún ṣe Abdulrahman yìí ni ẹni tá à ń sọ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ títí ẹ̀ yìí bẹ̀rẹ̀ ká lè mọ kí ni itú tí Ghulam Ahmad fi Abdulrahman al-Bishirasi pa. Ó ní once in January 1908, ìkan náà máa ń lẹ́yìn Ghulam Ahmad ló ń rìpọ́ọ̀tù ìtàn yìí, ẹni tó ń pè ní Mufti Muhammad Sadiq, ó gbajúmọ̀ púpọ̀ gbogbo àwọn tá bá ń kàwé ìjọ Ahmadiyya. Ó ní once in January 1908, ní ọdún 1908 ní January, a rich person from district Kanpur, arákùnrin kan láti àyè tá a dárúkọ yẹn, Wali Muhammad, orúkọ ẹ̀ ní Wali Muhammad by name. Ó ní he had been an Ahmadi for a long time. Ìkan náà ọmọlẹ́yìn Ghulam Ahmad ni. And used to write to Masih Maud for the health of his son. A sì máa kọ ìwé ránṣẹ́, a máa kọ àwọn lẹ́tà ránṣẹ́ sí Ghulam Ahmad ní tìtorí ọ̀rọ̀ ìlera ọmọ ẹ̀ èyí tó ń ṣàìsàn, ṣàìsàn náà dàbí ẹni pé ó lágbára púpọ̀. Ó ní he wrote to Huzur, ló wá kọ lẹ́tà sí Ghulam Ahmad, that I had been asking for supplication for my son for a long time. Mo ti ń béèrè pé kí ẹ bá mi gbàdúrà fún ọmọ mi kó lálàáfíà, but till now prayers have not been answered in favour of my son. Ó ní àdúrà náà mà tí wá sí múṣẹ, àdúrà náà mà tí gbà, àìsàn ọmọ náà ó mà ń peléke sí màá ní. Ó ní although God has promised you that your every supplication will be answered. Bẹ́ẹ̀ sì ni àdéhùn tí Olúwa ṣe fún yín ìyẹn, ìwọ ànábì, ìwọ Prophet Ghulam Ahmad, òun náà ni wípé gbogbo àdúrà tó bá ṣe, àdúrà náà ní ṣaláì gbà. Hazrat Masihu Maw'ud said, wọ́n ní Ghulam Ahmad wá dáhùn wípé, ẹnìyẹn kọ ọ̀rọ̀ náà ránṣẹ́ sí Ghulam Ahmad. Ghulam wá sọ wípé, ó ní Ghulam Ahmad said, Hazrat Masih Maw'ud said that write to him. Ó yá nísìn, ó yá, bá mi kọ ìwé mi padà, bá ń kọ èsì lẹ́tà náà ránṣẹ́ padà sí wípé this is not the habit of God to accept all supplications. Kì í ṣe àṣà Ọlọ́run ni kó máa gba gbogbo àdúrà téèyàn bá ṣe. Àbẹ́rẹ́ rí pé Ghulam fẹ́ sáré àná báyìí. Ghulam ní kì í ṣe àṣà Ọlọ́run ní kí ó já sí pé gbogbo àdúrà ní í gbà. Ẹni tó ní ká dán wò nìyẹn o, tó tún ní ká tó máa mú jẹ òkè tó bá já sí pé millions òun náà ni wọ́n bá mú jẹ páwọn ó fún Ghulam Ahmad. Tó bá parí iṣẹ́ ìtàn tó bẹ́ẹ̀ lọ, ṣé kò ní béèrè owó ẹ̀? Kò ní ní ọ̀rọ̀ òun bí ọ̀rọ̀ lọ́ọ̀yà ni, torí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí kò sí tí yóò ní ọ̀nà àbáyọ lọ́dọ̀ Ghulam Ahmad. Ìyẹn tó gba owó ìwé tó pọ̀, kò wá sọ fáráyé wípé ìwé yẹn à nílè kọ́ mọ́ o, torí àwọn ìdíwọ́ báyìí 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 o, àlàáfíà mi ò gbé ní o, ẹ bá mi bẹ Ọlọ́run kó foríjì mi, foríjì mi kẹ́. Àgbọ́rù yẹn rí lẹ́nu Ghulam Ahmad. Kò pọ́nú ọ̀rọ̀ ẹ̀, ó sọ wọ́n bí tẹ́tìrì kánú àkọsílẹ̀ tí ó sọ pé Ọlọ́run foríjì. Gbólóhùn istighfar ó wọ́n lẹ́nu ẹ̀ gidi gan. Gẹ́gẹ́ bó ṣe wà nínú story number 1, story number 1 nínú tírà Siratul Mahdi tí wọ́n ròyìn Ghulam Ahmad, àwọn tó súnmọ́ jù wọ́n ròyìn ẹ̀, wọ́n láwọn ò gbọ́ lẹ́nu ẹ̀ rí wípé kó tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bó ṣe wà ní story number 1 nínú Siratul Mahdi, ó wà ń bẹ̀ wípé Shira Ali ó ní laqad lahaztu aidan, ó ní laqad lahaztu àná aidan anna al-Masih al-maw'ud alayhi salam kana yuksiru min kalimati subhanallah. Ó ní Ghulam Ahmad a máa sọ pé subhanallah púpọ̀, wa annani lam asma'ahu yastaghfir. Ó ní ṣùgbọ́n mi ò gbọ́ lẹ́nu ẹ̀rí kó tọrọ istighfar, òun ò gbọ́ kó ṣe istighfar bí kó tọrọ àforíjìn lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ bóyá kò lẹ́ṣẹ̀ ni. Ẹ bá gbàgbé pé fúnra ẹ̀ náà ló sọ fún wa wípé nínú tírà Nurul Haqqi page 192, ó ní wa inna Allaha la yatrukuni ala khata'in tarfata aynin. Ọlọ́run kì í sì fi òun Ghulam Ahmad sílẹ̀ lórí àṣìṣe tóun bá ṣe láàrin kádìjú kátó sáré yà. Àbẹ́rẹ́ rí báyìí, kí á dijú ká yà lẹ́sẹ̀kẹsẹ̀, Ọlọ́run ò ní fi òun lẹ̀ lórí àṣìṣe tóun bá ṣe. Ẹni tó já sí pé Kó má ti ṣe mistake báyìí, kó gbé ilé ẹ̀ báyìí, kọ́lọ́n sáré gbé gẹ́gẹ́ bó ṣe ròyìn Ọlọ́run ti tiẹ̀. Ṣáfẹ́ gbọ́dọ̀ sọ wípé ó ń tọ́ yẹn nídìí kó máa ṣe sìgìfàrù. Ghulam Ahmad gangan ni al-insanul kamil, ẹni tó já sí wípé ó pé ju gbogbo àwọn ẹ̀dá yòókù lọ. Abẹ́rẹ́ nǹkan. So ẹ jẹ́ ká fi ti ẹ̀yẹn sílẹ̀. Ghulam ń gbìyànjú láti tún mú sí ẹni yẹn lórí wípé ó ti ń kánjú jù ìtì ẹ̀ wá ṣàṣà Ọlọ́run ní kó jẹ́ pé gbogbo àdúrà téèyàn ń ṣe òun náà ni yóò gbà. No one has power in front of God. Kò ní no one has power in front of God. Kò sẹ́ni tó lágbára níwájú Ọlọ́run. If that rich person is so desperate, ṣùgbọ́n òwò tó bá já sí pé bàbá olówó tó à ń sọ yẹn, tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ fún mi pé kọ lẹ́tà ránṣẹ́ yìí, tó bá já sí pé lóòótọ́ ló múmú lọ́kàn ẹ̀, ó pàtàkì lọ́kàn ayé ẹ̀ wípé kọ́mọ òun lálàáfíà, then you should make a very generous contribution in favour of my silsila. Ohun tá a fẹ́ kí arákùnrin náà ṣe, bàbá olówó náà, òun náà ni pé ẹ sọ fún ẹni kó kọ chẹ́ẹ̀kì ńláńlá, kó kọ ránṣẹ́ sí wa, kó ṣèwé, kó fi owó tó pọ̀ fún Olúwa, kó fún Olúwa ní owó tó pọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó fi ran ìjọ òun lọ́wọ́, which is in his maximum capacity. Yẹn ni wípé kó ṣe débi tó bá lágbára dé. Àfẹ́ rí nǹkan bẹ́ẹ̀, Gùlámù ló tún dáa fún un bẹ́ẹ̀ yẹn. Ó ní dẹ́ni, ẹ jẹ́ kí n tún kà fún yín lẹ́ẹ̀kan sí i. Ó ní if that rich person is so desperate, then he should make a very generous contribution in favour of my silsila. Silsila òyìn náà pè ní movement nínú èdè wọn ní Urdu lọ́hùn, èdè wọn nílẹ̀ India ńgbà tí Ghulam Ahmad fi ń sọ̀rọ̀. Ó ní which is in his maximum capacity, ó ṣe débi tágbára ẹ̀ bá dé. Ẹ̀gbọ́, maximum capacity, kì í jẹ́ ṣe pé dèdè bó bá ṣe lágbára mọ́. Ẹ̀gbọ́, kì í ṣe bó bá ṣe lágbára mọ́. Ó ní kó ṣe to his maximum capacity, yẹn ni pé kó ná owó yẹn débi tí Ọlọ́run bá fún nígbà láàyè dé, bí tí owó ẹ̀ bá dé millions of rupees, kókó wá. Ó ní then he should inform me and keep reminding me. Lẹ́yìn ìgbà tó bá ṣe bẹ́ẹ̀ tán, kó tún wá tún ọ̀rọ̀ yẹn sọ fún mi, ọ̀rọ̀ ìlera ọmọ ẹ̀ tá à ń sọ yẹn, kó sì máa fi rán mi létí lóòrèkóòrè. Àbẹ́rẹ́ kí n má bàa mẹ́nu kúrò níbi àdúrà. Ó túmọ̀ sí pé Gùlámù lè dá àdúrà gbà. Ó túmọ̀ sí wípé Gùlámù ní ìdánilójú kankan látọ̀dọ̀ Ìyàláṣ, ìyẹn Ọlọ́run ẹ̀, tó ló fi òun lọ́kàn balẹ̀ pé òun ò ní ṣaláì gba àdúrà òun. Torí ó sọ níbì kan pé ujibu kulla da'watik. Àfẹ́ gbọ́ nǹkan láwọn ibìkan náà rẹ̀, àdéhùn tó lọ́lọ́run ṣe fún òun náà ni wípé gbogbo àdúrà tóun Gùlámù bá ń ṣe, àwọn àdúrà náà ò ní ṣaláì gbà, illa fi shurakaik, illa fi shurakaik. Nínú àwọn àyè ibi tó ti ń fọnu wípé Ọlọ́run ò ní ṣaláì gba àdúrà òun tóun bá ṣe, èyí tí Ọlọ́run ò sì ní gbà nínú àwọn àdúrà, Ọlọ́run ti sọ fún un pé illa fi shurakaik, àdúrà ẹ̀ tó lè má gbà ó ní tó bá ṣe nípa àwọn ṣúràká wẹ̀. Abẹ́rí nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló gbà lérò pẹ̀lú ṣùràká? Òun náà ló lè translate n tó gbà lérò pẹ̀lú ṣùràká yẹ, òun náà ló lè translate ẹ̀ fún wa, òun náà ló lè explain ẹ̀ fún wa kí ló gbà lérò. Nínú àwọn ibi táwọn ti rí àdéhùn tó ní Ọlọ́run ń ṣe fún un lórí ọ̀rọ̀ gbígbàdúrà, ẹ wo tíra At-Tazkira, ìwé Revelations Ghulam Ahmad. Ó ní Ọlọ́run sọ fún un pé ujibu kulla du'aik. Ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ yẹn, ujibu kulla du'aika illa fi shurakaika. Kí ni tí wọ́n shurakaika? Àwọn akẹgbẹ́ ṣó fẹ́ ṣépè fáwọn ànábì Ọlọ́run ni, àbí kí ló mean by shurakaika? Ta ni ṣẹ̀ríkù Ghulam Ahmad tó ní Ọlọ́run sọ fún un bí kan pé ìwọ Ghulam ò ní ní ṣẹ̀ríkù? Ṣòwò láti ẹ̀fẹ́ mú gbọ́ngàn nú ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yìí gan. Ó ní Ọlọ́run ní àyàfà àwọn ṣùràká wẹ̀. Ó wá ní Ọlọ́run ó pọ́n òun lé, Ọlọ́run ti ṣàdéhùn pé òun ó pọ́n àwọn Ghulam Ahmad débi wípé ò ní ní ṣẹ̀ríkù, ò ní lálàfíjọ, ò ní ní aláfiwọ̀n. Àwọn wá ní ṣùràká wẹ̀, àwọn ànábì Ọlọ́run, torí pé àlè rẹ nìkan tá a lè sọ pé a lè fi wọn Ghulam Ahmad látàsìkò Muhammad sallallahu alayhi wa sallam títí dìgbẹ̀yìn ayé. Ghulam ní kò sẹ́ni kankan tó tóbi jòun lọ. Ọlọ́run kì í ṣẹgbẹ́ Abubakar. Ó túmọ̀ sí pé ṣùràká ò níbí yìí, àwọn ànábì Ọlọ́run ńlá tó lè sọ pé ó lè túmọ̀ sí. Ẹ̀gbọ́, àwọn ànábì Ọlọ́run ló tún lè jẹ́. Kódà àwọn màláìka ó yẹ̀yẹ́ wọn, ó lóun láwọn àṣírí pẹ̀lú Ọlọ́run tó ju màláìka gun tó sí màláìka gun ní màá ń pa ẹ̀. So eléyìí ń tọ́ka sí bí Gùlámù ṣe tóbi tó lọ́dọ̀ ìyáláṣì tó pè lọ́lọ́run ẹ̀. Ẹ wo page 26 nínú tíra Tazkirah. Bákan náà, ẹ wo page 285, ẹ wò bá bẹ́ẹ̀. Gùlámù ní Ọlọ́run ti pọ́n òun lé débi pé òun ò ní aláfijọ, òun ò sì láfiwé nínú ọmọ ẹ̀dá ènìyàn.
Ókè, káti ẹ̀ bá wa bú ìtumọ̀ yẹn kù, ká sọ pé kì í ṣe gbogbo èèyàn. Òyìn ni pé látàsìkò Anábì Muhammad sallallahu alaihi wasallam yẹn clear gan nú ọ̀rọ̀ ẹ̀. Ó ní Ọlọ́run sọ fún un pé inni faddaltuka ala alamin. Ó ní Ọlọ́run fún un lọ́lá, ó fún un lájùlọ ju gbogbo àgbáńlá yìí lọ. Tó bá fẹ́ tú á lóhùn báwọn ànábì Ọlọ́run wí. Láwọn ibì kan ó ti là á mọ́lẹ̀ pé wọ́n ń ṣẹgbẹ́ Hussein, wọ́n ń ṣẹgbẹ́ Abubakar, kódà àwọn sàábé gan mo làwọn sàábé wà kẹ̀ yàtọ̀ lóhùn kì í ṣẹgbẹ́ ànábì Ọlọ́run. Sọ àwọn fẹ́ máa sọ pé ṣojú Abubakar lọ. Ẹ má tún ó dá ìpẹ́ tó ń rídíkù Ghulam Ahmad yẹn. Tẹ́ bá ṣe ń béèrè pé ṣojú Abubakar lọ, ẹ̀ ń rídíkù ẹ̀, òun náà nìyẹn. Torí pé ó ti là á mọ́lẹ̀, olóhùn ṣẹgbẹ́ ànábì Ìsá, òun ju ànábì Adam lọ. Ntọ́lọ́ ń fún ojú tó fún Noah lọ, ojú tó fún Lúùtù lọ, ojú tó fún Yusuf lọ. Yusuf wà nù kànga, òun wá kó àwọn èèyàn kó nù kànga ayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló gba àwọn ọ̀rọ̀ burúkú wọ̀nyí lẹ́nu ẹ̀. Ó sì sọ pé òun ò láfijọ́, òun ò láfiwé. Níbo? Nínú tíra Tezkirah, page 796. Ẹ lọ kà ń bẹ̀, insha Allahu ta'ala, ẹ bá bẹ́ẹ̀ níbi tó ti sọ̀rọ̀ ẹ̀. Irú àwọn ibi tó ti sọ wípé àdúrà tóun bá ṣe, Ọlọ́run ti ṣàdéhùn pé òun ò máa gbà. Ẹ wo tíra At-Tazkirah, page 479. Ẹ wo Tazkirah sí English, page 592. Ẹ wo tíra Nurul Haqi, page 78. Ẹ wo tíra Siratul Mahdi, story number 110. Siratul Mahdi, story number 239. Tíra Siratul Mahdi, story number 340. Ẹ ó rí kà ń bẹ̀ ipe gbogbo tó ń sọ láwọn ààyè tí mo sọ wọ̀nyí, òun náà ni wípé àdéhùn ti jọ wà, agreement ti jọ wà láàrin òun àtọ́lọ́hun wípé òun ò ní ṣaláì gba àdúrà òun Ghulam Ahmad. Ṣé wáyé wa báyìí nísìnyí, ẹ̀yìn yẹn wa? Ó dà, tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí, kí ni Ghulam ń gbìyànjú láti mú sí àwọn èèyàn lórí yìí wípé ìwọ bàbá olówó, àdúrà rẹ̀ ó gbà? Ó kàn jẹ́ pé gbogbo àdúrà kan lọ́lọ́ máa ń gbà. Tó bá fẹ́ kádùúrà ẹ̀ gbà, ó ní gbogbo àdúrà kan lọ́lọ́ máa ń gbà. Ṣebí náà ló ṣe ń ṣe àdúrà yẹn ni ò ṣe tí gbà látijọ́ yìí. Ghulam ní tí ò jẹ́ kó tí gbà náà ni pé owó ni, owó ni kẹ̀kẹ́ yẹn rere. Ẹ mọ̀ pé àdúrà gbígbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́. Tí yẹn bá ń gbà àdúrà yẹn, máa ń lo àwọn spirit kan tó já sí pé ó nídìí kí ẹ bá bàbá wá àwọn nǹkan tí wọ́n fi ṣaragbá yágíyágí, tó àdúrà náà ó fi tètè lọ direct, ó kà máa speed lọ bí jet ni, tó tètè dọ́dọ̀ Ọlọ́run. Allahu musta'an. Àfẹ́ máa gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ́nu Ghulam Ahmad. Ó máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní ká máa sọ fún tọ̀hún yẹn o, ní tó ṣẹlẹ̀ náà ni wípé kó donate generously, owó kàǹkà, kó ṣe débi tí ìkápá ẹ̀ owó ẹ̀ bá dé. Ó ti mọ̀ pé olówó ńlá ni, ṣìṣòwò kéékèèké ló ń béèrè lọ́wọ́ ọdún yẹn. Ó ní kó donate heavily ni. Tó bá ṣe bẹ́ẹ̀, kó tó máa wá rán òun létí lórí àlàáfíà ọmọ yẹn. Kò sọ ní tí yóò ṣẹlẹ̀, bóyá àdúrà ẹ̀ yóò gbà, àbíkẹ́ ọmọ ẹ̀ ó lálàáfíà, àbíkẹ́ á tún máa gbìyànjú lọ náà ni. Torí èèyàn gbọ́dọ̀ gbọ́ owó kẹ̀ǹkẹ̀ pẹ̀lú èrò wípé á tún máa gbìyànjú lọ. Tí èèyàn bá wá ní kúnfàyà kún lọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ máa béèrè àdúrà owó kẹ̀ǹkẹ̀ kẹ̀ǹkẹ̀ báyìí lọ́wọ́ ẹni tó ní bùkátà. Gbàtẹ́ èpo gbé kúnfàyà kún sínú kọ̀rọ̀ yàrá ẹni. Bẹ́ẹ̀ sì ni ẹ má gbàgbé pé Ghulam Ahmad ní kúnfàyà kún, ó kílèmù ẹ̀, ó kílèmù ẹ̀. Nta ní káwọn dókítà tìmẹ́yìn ṣàlàyé nìyẹn, àwọn ẹ̀sùn ńláńlá tá a fi ń kan ìjọ Ahmadiyya lánìkẹ́ explain. À ní kẹ́ máa sọ̀rọ̀ pé ẹ ó kú sí tọ́lẹ̀tì àbí ó kú sí tọ́lẹ̀tì. Ta ló bá yín sọ gbogbo yẹn? Èmi ò bá yín sọ gbogbo yẹn. Tó bá tásìkò àti ṣàlàyé yẹn, á yanjú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n àwọn ńláńlá tá à ń sọ wọ̀nyí, òun náà lánìkẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí. Nínú tíra At-Tazkirah, ẹ lọ sí page 208, ẹ ó bá ń bẹ̀ ibi tí Ghulam Ahmad sọ fún Ọlọ́run sọ fún òun wípé afallahu an kalima adhinta lahum. Ọ̀rọ̀ àyà Kùránì nìyẹn, ànábì Ọlọ́run lò fún ṣẹlẹ̀ kan Ghulam Ahmad pẹ̀lú ilé ẹ Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún òun náà. Ọlọ́run ní innama amruka idha aradta li shay'in an taqula lahu kun fayakun. Ṣètìrí àyà yẹn nísìn, àyà tó wà níparí Suratu Yasin, innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ghulam Ahmad wá sọ pé Ọlọ́run yí ọ̀rọ̀ yẹn padà. Àsìkò Muhammad Ọlọ́run sọ bẹ́ẹ̀ yẹn, àmọ́ lásìkò tòun nínú wáàyí tòun náà tó dájú bí Kùránì ṣe dájú, tí ò lábà wọn bí Kùránì ò ṣe lábà wọn, tó pé bí Kùránì ṣe pé, ó ní Ọlọ́run sọ fóun náà nínú ẹ̀ wípé innama amruka idha aradta li shay'in an taqula lahu kun fayakun. Ṣé ẹ ti gbọ́ báyìí? Kò parí. Ó ní anta bina mulhiqun, anta bina mulhiqun, innama amruka idha aradta li shay'in an taqula lahu kun fayakun. Ó di mélòó? Ó di méjì. Ọlọ́run tó ní àti ìka gọ́dàn, Ọlọ́run fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fi ń là láàrin. Jaa rabbuka la'ala, ja'aka rabbuka la'ala, anta bina mulhiqun, innama amruka idha aradta li shay'in an taqula lahu kun fayakun. Kò lámò tí ì dákẹ́. Kun fayakun di mélòó? Ó di mẹ́ta.
Ó ní Ọlọ́run tó sọ pé anta mimma ina, omi àwọn Ọlọ́run la fi dáwọ́ Ghulam Ahmad. Mo ti ṣàlàyé kí ni ma una níbẹ̀ yẹn, mo ti ṣàlàyé ẹ̀ fún wa nínú kíṣẹ́ẹ̀tì èyí tí mo pè ní Ghulam Ahmad, ìyàwó Ọlọ́run Ahmadiyya Yalash. Ká lọ gbọ́ anta mimma ina, omi àwọn Ọlọ́run la fi dáwọ́ Ghulam Ahmad. Ẹ̀ ṣé omi èṣù ló wá fi dáwọ́ èèyàn yòókù ni? Anta mimma ina wa hum min fashalin. Ó ní Ọlọ́run dáwọn èèyàn yòókù látara àìní ṣe àṣeyọrí, àìní gbọ́tọ̀ Ọlọ́run. Allahul musta'an. Tìmẹ́yìn lẹ́wálẹ̀ ṣe ẹ̀ ṣàìdá kankan sáà lùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ló ń sọ̀rọ̀ bí èèyàn rí bí ẹni wípé nǹkan pè láhmadíyà yìí ó dájú lọ́dọ̀ yín bí ikú tí dájú, torí ní tí dókítà ń sọ nìyẹn o. Ó ní tóun ò bá Ahmadiyya mọ́, á jẹ́ pé kò sẹ́lòmíì tó màmá nìyẹn. Ẹ̀yàn máa yà wá ní ẹ̀sìn Islam. Dókítà ní bí oògùn wọn bá dá wọn lójú, wọn fi gbárí ni. Fún àlékún ìdánilójú lórí ní tí a ti ń sọ, dókítà Tìmẹ́yìn òye sọ fáráyè wípé alahmadiyya gan òun Islam, kódà kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Ó sì lóun mọ̀. Èmi sọ pé àwọn òjìyàn bóyá ọmọ wo àbí ó mọ̀, ṣùgbọ́n tó bá já sí pé lóòótọ́ ló bá mọ Ahmadiyya, ó sì mọ̀ ọ́ débi gbogbo ní tá à ń sọ wọ̀nyí, kó ṣàlàyé lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ẹgbọ́n tó sọ lẹ́ẹ̀kan sí níbi tí ó ti ń fi oògùn Ahmadiyya gbárí gẹ́gẹ́ bí òwe ẹ̀ tó pa.
Wàláhì ní wàláhì, tí mi bá máa Ahmadiyya mọ́, ká ní mi ò mọ Ahmadiyya bí mo ṣe wà yìí, kò sẹ́ni tó mọ̀ ọ́n mọ́, nítorí wípé ọmọ kékeré inú wa kó tó jáde primary school á ti mọ Ahmadiyya, àti tí bàbá ẹ̀ ò bá kọ́ ọ lẹ́kọ̀ọ́ á ti mọ̀ ọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́. Ó lè má lè máa fa, ó lè má lè máa mú àyà jáde ni, á ti mọ̀ pé ìgbàgbọ́ ìjọ wa rèé, nítorí pé láti ìpìlẹ̀ ni a fi ń fi kọ́ra wa. Kò sì sí tó yàtọ̀ ohun tó wà nínú sunna Muhammad sallam, ohun tó ń bẹ nínú Quran, òun náà ni ohun tá a gbé dání.
Ọ̀rọ̀ la gbọ́ yẹn, àwa mùsùlùmí òdodo. Ṣùgbọ́n mo fẹ́ ká lọ mọ̀ wípé gbogbo wàláhì tàláhì, àìmọye wàláhì tàláhì lẹ́kọ̀ọ́, àìmọye wàláhì tàláhì lálábà, àìmọye wàláhì tàláhì láàrin ọjà. Ó ṣeé ṣe ń gbà míì kéèyàn sọnù kó má mọ kí ló fa sísọnù ẹ̀. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé ọ̀rọ̀ tí mo gbé sí yín létí pé ẹ gbọ́ yìí, eléyìí ti jáde fún bí ọdún mélòó sẹ́yìn, ó ṣeé ṣe kó ti tó bí ọdún bíi 5 sí 6 àbí jù bẹ́ẹ̀ lọ nísìn. Kì í ṣègbà tí à ń sọ àwọn ọ̀rọ̀ tí à ń sọ wọ̀nyí. Ó ṣeé ṣe kó já sí wípé dókítà ti ń da àwọn ọ̀rọ̀ míì rò nínú àwọn tí ó padà ń gbọ́ lẹ́yìn ìgbà náà. So ẹ jẹ́ kí á lo nǹkan yẹn gẹ́gẹ́ bí excuse tá a ṣe ń fún dókítà Tìmẹ́yìn pé kò tí ì gbàgbọ́ yìí nǹkan pè ní Ahmadiyya dáadáa. Òun ló wulẹ̀ ń rò pé òun ti gbàgbọ́ yìí. Ẹ̀yàn máa yá wa, kí ló tiẹ̀ fa kí èèyàn di dókítà ìyẹn ẹrú Dr. Tìmẹ́yìn ká sọ pé kò gbàgbọ́ yìí nǹkan pè ní Ahmadiyya? Ó pọ̀, mi ò lè ṣàlàyé ẹ̀ tán nísìn. Nínú ẹ̀ òun náà ni wípé èdè kan ṣoṣo gbọ́ ni Ghulam Ahmad fi kọ àwọn àpilẹ̀kọ ẹ̀, àwọn ìwé ẹ̀. Kì í ṣe èdè kan. Ó kọ lédè Farisi díẹ̀ nínú ẹ̀ lédè Farisi, ó kọ púpọ̀ nínú ẹ̀ lédè Urdu, ó kọ àwọn kan náà lédè Lárúbáwá. Ṣèwádìí àwọn ìwé wọ̀nyí yìí yàtọ̀ fún ìwé tó wá kọ tó gbé jáde láwọn ìwé tó lórúkọ tá a lè kà, ó ní àwọn ọ̀rọ̀ míì tó já sí pé àwọn bí àwọn announcements, àwọn declarations ẹ̀, àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí ó kàn kọ jáde bíi lẹ́tà, bíi ìwé pélébé, tí wọ́n bí ọ̀rọ̀ níwọ̀nba tí wọ́n ọ̀rá kọ tí wọ́n sì gbé jáde nínú àwọn ìwé ìròyìn wọn lásìkò ìgbà yẹn. Tí ò bá já sí wípé púpọ̀ nínú àwọn irinṣẹ́ tá a wíwọ̀n yìí bá pé sí yẹn lọ́wọ́, èèyàn ò lè máa kí náà ń pè ní Ahmadiyya. Ẹni bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí dáadáa, ẹ fọ́lò Hani Tohiru Afa Ahmadi tó jọ ọmọ Alárúbáwá. Kí ló gbé kó náà jọ yẹn? Òun náà ni wípé ó lóun ò tí ì ní miftahu kashfi taziyif lọ́wọ́. Ó lóun ṣe pẹ́ tó bẹ́ẹ̀ nú ẹ̀. Níjọ́ tí kọ́kọ́rọ́ téèyàn fi wọnú ilé irọ́ Ghulam Ahmad, téèyàn fi dá a mà, téèyàn fi wọlé náà lẹ́yìn ẹ̀, tẹ́ẹ̀ fi rí gbogbo ibi tó tu tó to àwọn irọ́ náà sí, níjọ́ tó tẹ̀ wọ́n lọ́wọ́ lòun lójú òun là wípé à ṣé ń ta pé ọ̀gbẹ́ni yìí náà lórí irú ẹ̀ ní ò tí ì sí lọ́wọ́ Ghulam Dr. Tìmẹ́yìn. Fẹ́ ká gbọ́ yìí dáadáa. Mo sọ fún wa pé èyí tó ń sọ yìí pé bóun bá máa díẹ̀ lómi yóò máa mọ́ àwọn ọ̀rọ̀ ọdún gbọ̀ngbọ̀n sẹ́yìn nìyẹn, kì í ṣe àsìkò tá à ń sọ yìí. Torí náà ń kọ́ ẹ bá mú ọ̀rọ̀ yìí dé ti gbọ́ dọ́kítọ̀ ẹ láàánú tó bá yẹ kó bá wa mọ Ahmadiyya lóòótọ́ o, gbogbo ń tà ń sọ pátápátá, pàápàá jùlọ èmi Ali Saheed, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí pátápátá kó yanjú gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí àwọn èèyàn ti gbọ́ tèmi, ẹnu tí ẹ wá gùn ju tèmi lọ, ó sì fẹsẹ̀ múlẹ̀ ju mi lọ. Bẹ́ẹ̀ sì ni ọ̀mọ̀wé làwọn èèyàn mà sí ìyẹn ẹni tó ní PhD.
Dókítà ni. So kó gbìyànjú kó fi ìmọ̀ ẹ̀ àti akadá tó ní tí ó fi ń fi àwọn àfáà wá ṣe yẹ̀yẹ́ pé torí pé wọn àkàwé, wọn àkẹ́kọ̀ọ́ ní ó jẹ́ ká máa ń tán sọ, kí ó bá fi ṣàlàyé fún gbogbo àgbáńlá yìí wípé ohun tá à ń sọ o, irọ́ ni. Ẹ̀yọ́ màá yá mi ní Islam, ẹ jẹ́ kí n máa tẹ̀síwájú. Ọ̀rọ̀ kan ní mo kà sí yín létí yẹn o. Gùlámù ní kẹ́niyẹn donate heavily, kókó owó tó pọ̀ wá, àdúrà rẹ̀ ó gbà lágbára Ọlọ́run náà ṣe ní kí ṣe lágbára Ghulam Ahmad. Níbòmíì, ìtàn míì tún lélẹ́yìí náà, wọ́n gbé jáde nínú ìwé ìròyìn tó ń pè ní Isha'atu Sunna, volume 18, page 146. Ẹ gbọ́, a lè sọ, a lè sọ. Wọ́n lè pé Isha'atu Sunna, Muhammad Hussein Batolawi òun ló ní àbúyọ́wà náà tó ń kọ ọ̀rọ̀ sínú ìwé ìròyìn náà wípé ìwé àwọn alátakò ni. Màá sọ fún wọn wípé níbo ni ẹ ti mú èyí tí Dr. Tìmẹ́yìn kà jáde nípa wípé Muhammad Hussein Batolawi gan náà ó yin Ghulam Ahmad wípé òun ló ń defend ẹ̀sìn Islam lásìkò títa wọn yẹn, pé kò sí sẹ́ni tó gbìyànjú tó. Níbo lẹ ti mú ọ̀rọ̀ yẹn jáde? Ṣèbí inú tíra Isha'atu Sunna yìí náà ni, ṣèbí inú ìwé yẹn náà ni. Níbo lẹ ti mú jáde wípé Muhammad Hussein Batolawi àbáwọn kan náà àfa ilẹ̀ India wọ́n sọ wípé jihad kọ́ ni àwọn tí wọ́n dìde ogun sí ìjọba Gẹ̀ẹ́sì ṣe ní ọdún 1857? Níbo lẹ ti mú yẹn náà jáde? Torí náà pé má wulẹ̀ jẹ́ kí n rojọ́ púpọ̀ kí ó tó di pé ẹ̀ ń ṣe pé ẹ̀ ń sọ ìsọkúsọ jáde lẹ́nu. Èyí tá a ti ń kà jáde látijọ́ ìṣebínú ìwé yín ni. So mi rò pé ó yẹ kí èèyàn wá gbẹnu sókè kó máa sọ pé no, kì í ṣe inú ìwé wa ló ti mú ọ̀rọ̀ yẹn jáde. Àà, 1 nínú 100 ó dà ìpẹ́ lójú sí nìyẹn o. Nínú Isha'atu Sunna, volume 18, page 146, ó tún wà ń bẹ̀ nínú ìtàn pè ní Rọ̀ísù Kọ̀díyàn, ìwé tán pè ní Rọ̀ísù Kọ̀díyàn, page 427, títa ní mú jáde ẹ̀ tí Rafiq Dilawari tó kọ. Ó wà ń bẹ̀ pé wọ́n ní Nawab Sahib, the ruler of Malir Kotla, became sick. Wọ́n ní arákùnrin kan tó jẹ́ mágàjì ibi tán pè ní Malir Kotla, wọ́n ló ṣàìsàn, and his illness prolonged. Àìsàn tó ń ṣe yẹn, àìsàn náà lágbára púpọ̀. Àwọn tó wá jẹ́ ọmọlẹ́yìn Ghulam Ahmad tí wọ́n ń gbé lérí àbẹ̀ yẹn, wọ́n wá sọ fún ìyá Nawab Sahib. Nawab Sahib, wọ́n sọ fún tọ̀hún yẹn wípé, ah, tí Ghulam Ahmad bá sì ṣe àdúrà fún arákùnrin yìí, àdúrà yóò gbà, yóò rí wòsàn. He will immediately recover. Tó bá ṣe àdúrà fún arákùnrin yìí, yóò rí wòsàn. Wọ́n send lẹ́tà yẹn sí Ghulam Ahmad. Ah, wọ́n send lẹ́tà Nawab Sahib àbí lẹ́tà ìyá ẹ̀ sí Ghulam Ahmad. Ó sì ṣèlérí wípé òun ó ṣe àdúrà fún arákùnrin náà, ṣùgbọ́n tí wọ́n ní láti ṣe òun náà ni wípé ó ní kí wọ́n send 500 rupees sóhun. Mo sọ fún wa pé àníṣe 55 rupees lówó tẹ́nìkan ń gbà lọ́dún, owó iṣẹ́ ẹ̀ tó ń gba less than 5 rupees lóṣù. Ghulam Ahmad wá demand fún 500 rupees àti wọ́n yìí tó jẹ́. Thus he received 500 rupees from the mother of Nawab Sahib. Ghulam Ahmad, wọ́n sì send owó yẹn sí i lóòótọ́. Ó sì tẹ̀síwájú láti máa gbàdúrà, ṣùgbọ́n o, gbogbo àdúrà tó ṣe náà, kò sí kan náà tó jẹ́ tẹ̀wọ́gbà. Nawab Sahib did not recover and ultimately died. Nawab Sahib tá a sọ yìí, ó padà kú nígbẹ̀yìn náà ni. Ìyẹn mágàjì ìletò tá a sọ ìyẹn, odidi baálẹ̀ ìlú ni o, ikú padà pa á kẹ́yìn náà ni. Ọ̀rọ̀ tí mo kà jáde fún yín yìí, nínú iṣẹ́ ìwádìí mi, mo ṣalábàápàdé tó jọ bẹ́ẹ̀. Bó tiẹ̀ já sí pé àwọn ọmọ ẹ̀ ò sọ̀rọ̀ owó ń bẹ, ṣùgbọ́n bí ká ti sọ̀rọ̀ owó, máa padà ká sí ilé tí insha Allah ta'ala. Nínú tíra Siratul Mahdi ti Bashir Ahmad ọmọ Ghulam Ahmad, ó sọ ìtàn bí Ghulam Ahmad ṣe lọ sí ilé tó tá a wí yẹn àti bó ṣe lọ ṣàdúrà fún arákùnrin náà. Kí ni ó ṣe arákùnrin náà? Wọ́n ní lianna Nawab Ibrahim Ali Khan kana qad usiba bida'in fi dimagihi munzu fatra. Wọ́n ló ní àìsàn ọpọlọ, ó ní àrùn ọpọlọ nítorí ló ń bọ̀ ọ̀gbẹ́ni yẹn jà ní. Ghulam sì lọ, ṣùgbọ́n àdúrà ò gbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́. Ẹ wo sórí nọ́mbà 340 nínú tíra Siratul Mahdi, èyí tí ọmọ Ghulam Ahmad gangan fún rẹ̀ tó fi ọwọ́ ara ẹ̀ gangan gangan tó fi kọ sílẹ̀. Ẹ̀yin náà kà ń bẹ̀.
Tó tí bó ṣe já sí wípé nígbà tó ń lọ sílùú táwí yìí lẹ́tọ̀ yẹn, wọ́n ní ó ṣèrìn àjò náà, àwọn tí wọ́n tẹ̀lé lọ tí wọ́n sìn lọ náà géńdégéńdé, èèyàn 8 sí 10 òun náà ló kó lẹ́yìn, torí pé ayé ọlọ́ba ó ní Ghulam Ahmad ń jẹ. Ìrìn àjò náà sì ni kì í ṣe pé bóyá àbí wọ́n gun nǹkan kan, bóyá wọ́n gun bíi train, wọ́n nítorí pé train wọn tí ìṣojú ọ̀nà train dé ìlú tí a sọ yẹn, ó dìdí ìṣèrìn àjò náà, bóyá wọ́n fẹsẹ̀ rìn ní o, wọ́n gun ọmọlanke débẹ̀ ní o, ó ṣà lọ tọ́látọ́lá tíyì tíyì pẹ̀lú àwọn ọmọlẹ́yìn ẹ̀, òun náà ni wọ́n jọ lọ. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, gbogbo farapapa wọn kọ̀, òun náà ló já sí. Ọ̀gbẹ́ni tá a sọ náà, ó padà pàdánù ìgbésí ayé ẹ̀ náà ni sọ́wọ́ irọ́ Ghulam Ahmad. Mo lérò pé tí wá yé wa báyìí nísìnyí wípé Ghulam Ahmad tó lọ́lọ́run rán òun ní mujaddidu, ó ní kóun wá jàdádà ẹ̀sìn Islam, kóun wá ṣe àtúnṣe gbogbo bí tí Islam kù sí àti àgbọ́yé àwọn èèyàn lórí ẹ̀sìn náà. Ó ní tẹ̀jídìdì ò lè ṣeé ṣe àfi pẹ̀lú owó ni o. Wọ́n ní ẹni tó ń ṣàìsàn ó fẹ́ kó gbádùn, ẹ̀ máa kówó wá. Ìwọ òun fà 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 kò tó ra wọn látijọ́ yìí, Ghulam ní ẹ máa kówó wá. Bẹ́ẹ̀ bá fẹ́ kí ọ̀rọ̀ yín kó tètè yanjú, owó òun náà ní kẹ́ ẹ kó wá. Bówó bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ náà ni àdúrà yín yóò ṣe gbà sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a sọ yìí, ẹ̀yin ẹ̀ wa nínú ẹ̀sìn wa, Ọlọ́run má jẹ́ àgọ́fà. Ẹ̀yin náà mọ̀ pé àmì fà. Kí ló fà á tí mo tún ṣe àdúrà yìí? Òun náà ni pé ìtàn kan tí mo tún tajú kán rí tí mo ti kà nínú ọ̀rọ̀ Prophet Ghulam Ahmad, àbíkẹ́ Pastor Reverend ìtẹ́ bá ṣàríkẹ́ pé ń bẹ̀ tó ń pè ní Ghulam Ahmad yìí, nínú taríkà nínú gbèsè ayé ẹ̀, nínú àwọn ọ̀rọ̀ gbàǹkọ̀gbì tẹ́ fi mọ̀ wípé àníṣe àdúrà rèé, owó rèé ni, owó rèé, àdúrà rèé, bí òṣòwò kò sádùá o. Eléyìí pọ̀ nínú gbèsè ayé Ghulam, pàápàá jùlọ yìí dánrú ẹ̀wò pẹ̀lú àwọn tó jẹ́ olówó, pẹ̀lú àwọn tó jẹ́ ọlọ́lá. Ẹ tẹ̀lé mi ká lọ sí story number 264. Bisimilahi rahman rahim. Wọ́n fi bisimilahi bẹ̀rẹ̀ rú àwọn ọ̀rọ̀ burúkú báyìí. Wallahu musta'an. Abẹ́rẹ́ nǹkan burúkú. Haddathani Mayan Abdullahi Sanuri. Ẹ bá ti gbọ́rúkọ Abdullahi Sanuri, òun lẹni tí ó lóun tẹ òun wà lọ́dọ̀ Ghulam Ahmad níjọ́ tí Ọlọ́run fi red pen tó bá Ghulam Ahmad fi sign sí pépà, tí ink pen Ọlọ́run tó kán sáṣọ Ghulam Ahmad àti fìlà tí Abdullahi yìí tó dé sórí. Àwọn méjèèjì, àwọn náà ni wọ́n jọ ń pa, ni wọ́n jọ ń kún láàrin ara wọn. Òun ló sì padà gba aṣọ yẹn sọ́dọ̀ nígbà tí Ghulam sọ pé òun fẹ́ káwọn yẹn máa fi aṣọ yẹn ṣe ṣírùkù. Allahu musta'an. Ó ní haddathani Abdullahi, haddathani Mayan Abdullahi Sanuri. Ọmọ Ghulam sọ pé Abdullahi Sanuri tó jẹ́ sàbí bàbá òun, ó sọ fún òun wípé anna al-Mawlawi Abdulaziz kana min ashabi Khalifat Muhammad Hussein wa wazir wilayati Batiala. Wọ́n ní arákùnrin kan tá a dárúkọ ẹ̀ fún wa yẹn, èyí tó jẹ́ waziri yẹn, mínísítà orílẹ̀ àbí state tán pè ní Batiala, wa kana min sukani Karam fi muhafazati Ludhiana, ibi tán gbé, òun náà ló sọ fún wa yẹn. Kana lahu sadiqun, wọ́n ló ní ẹni tá a dárúkọ yìí, mínísítà yẹn, ó ní ọ̀rẹ́ kan. Kana min ashabi Khalifati Muhammad Hussein waziri wilaya. Ok, wọ́n ní Abdulaziz tá à ń sọ yẹn, ó ní ọ̀rẹ́ kan tó já sí pé olówó ni púpọ̀. Kana lahu sadiqun ganiyyun jiddan yamliku aqaratin, ó ní ilẹ̀, oní properties tó pọ̀. Wa yadakhiru ladayhi mi'atil alafi mina rupiyat. Ẹ̀rí ẹni tó lówó ń gbà yẹn, ẹ̀yàn ọmọ yàrá fẹ́ ká gbọ́rọ̀ yẹn dáadáa. Ẹni tó lówó ń gbà yẹn, kí ni wọ́n ló ní? Wọ́n ló ní mi'atul alaf. Àbẹ́rí yẹn ni pé ó ní ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ọgọọgọ́rùn-ún rupees àbí ọgọọgọ́rùn-ún rupees lọ́nà ẹgbẹẹgbẹ̀rún oríṣiríṣi, yẹn ni pé millionaires ni àbí billionaires ni wọ́n pẹ̀lú wọn. Ó ní walakin lam yakun ladayhi waladun yarisuhu min ba'di, ṣùgbọ́n kò bímọ náà ní ìṣòro ẹ̀, kò bímọ. Faqala lil Mawlawi Abdulaziz an yatluba lahu du'a min hadratil Mirza liyurzaqa waladan. Ló bá sọ fún ọ̀rẹ́ wípé ó sì bá mi bá Ghulam Ahmad sọ̀rọ̀, wòlíì Ọlọ́run yẹn, pé kó bá mi ṣàdúà kọ́nà lè fún un lọ́mọ. Fada'ani lil Mawlawi Abdulaziz faqala u'tika nafaqata safar fadhhab ila Qadian. Ó ní Ghulam Ahmad bá pè Abdullahi Asanuri tá a sọ yẹn, ó ló wá pè òun pé màá fún ẹ lówó mọ́tò, owó ìrìnsẹ̀ lọ sí ìlú Qadian yẹn lọ́dọ̀ Ghulam Ahmad. Watlub min Mirza sahib du'aan khassan lihaza sari. Lọ́ba mi bá anabi Ghulam Ahmad wípé kó ṣe àdúrà fún Ó ní kó lọ bá Ghulam Ahmad pé kó ṣàdúrà fún bàbá olówó yìí, olówó púpọ̀, pé kọ́nà kó gbàdúrà ẹ̀ kó lè bímọ. Faji'tu ila Qadian, nígbà tí mo dé Qadian, wa dhakartu li hadratihi al-amra, tí mo bá sọ fún Ghulam Ahmad pé báyìí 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 ni ọ̀rọ̀ náà ọ̀rọ̀ tá a wí rí o, arákùnrin báyìí báyìí ó ní kẹ́ ẹ ṣe àdúrà fóun, kọ́lọ́ ń gbàdúrà òun kóun bímọ. Wa talabtu minhu du'a lahu. Alqa hadratuhu raddan ala qawli hadha khitaban dhakara fihi falsafata du'a. Ní Ghulam Ahmad bá ṣe kútúbà kan, wọn ló ó bá sọ̀rọ̀ tó gùn kan nípa ọ̀rọ̀ tóun sọ yẹn, ìbéèrè tóun béèrè yẹn, ó fi ń fèsì sí ìbéèrè tóun béèrè yẹn, request arákùnrin olówó yẹn. Ghulam Ahmad bá torí ẹ̀ sọ odidi ọ̀rọ̀ kan bí ìgbà tí yẹn bá ṣe wá sí wa. Qala la yatimmu du'a'u bi raf'il yadayni bi shaklin taqlidiyyin. Ó ní àdúrà ṣíṣe tẹ̀ ń wò yẹn kì í ṣe pé yẹn kàn tẹ́wọ́ sókè, yẹn kàn gbàdúrà làdúrà. Ẹ máa wò ó, Ghulam karama, Ghulam tó ń ṣe kán karama o. Ó ní àdúrà kì í ṣe pé yẹn kàn rán tẹ́wọ́ sókè, yẹn gbàdúrà náà ń pè ládùúrà. Àwa náà mọ̀ pé èèyàn gbọ́dọ̀ gbàdúrà pẹ̀lú ìkíláàsì, but sẹ́nu wa bá ń tí Ghulam fẹ́ sọ nìyẹn. Nù nù, ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ó ní àdúrà ìṣe pé kí yẹn kàn tẹ́wọ́ méjèèjì sókè, kí yẹn lòun ń ṣàdúrà sọ́lọ́hun náà ń pè ládùúrà. Bal la budda an tansha'a halatun qalbiyyatun khassatun la. Ó ní nǹkan pè ládùúà, ó gbọ́dọ̀ yàtọ̀. Àdúrà ìyẹn gbọ́dọ̀ gbàdúrà tó já sí wípé yóò máa lọ nínú ẹ̀mí tí ọkàn ẹ̀ ó wà ń bẹ̀, yóò máa ní àwọn feelings kan nígbà tó bá ń gbàdúrà náà. Ṣe rí pé ó dàbí pé léyìí tí ń kò ní ìlànà wa nínú ẹ̀sìn Islam, àbí lẹ́fìrí pé tíjọ Ahmadiyya bá ń ṣàdúrà, ẹ wo bí Masrur Ahmad Khalifa wọn, ẹ wo bí tí tẹ́wọ́ àtàwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn ará Hindu Pakistani area yẹn ni mò ń sọ o. Ẹ rí bí wọ́n ti tẹ́wọ́ wọn, wọ́n ó tẹ́wọ́ yẹn, wọ́n á fẹ́ gbé sínú ojú wọn báyìí. Ẹ rí bí ìgbà tí yẹn ń lọ nínú ẹ̀mí ni. Àwọn tọ̀dọ̀ tí wọ́n ń bì mí rò fáwọn sábà ń ṣe bẹ́ẹ̀. Àwọn dókítà tìmẹ́yìn, kí ló dé tẹ̀ tẹ̀lé Ghulam Ahmad? Ṣèbí dókítà ṣèbẹ́yìn lẹ ní ẹni tí ó bá máa já máa dí gidi, ó gbúdọ̀ tẹ̀lé gbogbo ìlànà Ghulam Ahmad. Bí khalifa yín Masrur Ahmad ṣe ṣàdúrà tí lọ nínú ẹ̀mí, ó ní láti jẹ́ kó jogún lọ́dọ̀ bàbá ńlá ẹ̀ tí ṣe Ghulam Ahmad. Kí ló dẹ́yìn òwá kọ́ ṣe Ghulam Ahmad yẹn, dókítà tìmẹ́yìn? Ẹ̀yin lẹ sọ pé.
Téèyàn bá wà ní ìjọ mùsùlùmí Ahmadiyya, kódà kó ṣe títí tí kò dépò àdéhùn, tí ó bá tẹ̀lé òfin Ọlọ́run, tí ó tẹ̀lé gbogbo ìlànà àlọ́mìtò àsálàm, tí ó tẹ̀lé gbogbo ìmọ̀ràn Imam Mahdi alayhi salam, ibi tó bá wò ó ti bá ara ẹ̀, ibi tó bá wò ó láti bá, ibi tó bá wò náà lọ́nà lè jù sí. Kò ní nítorí pé mo ti dá májà, nítorí pé mo ti èyí lè jọba ìjọba Ahmadiyya, mo gbọ́dọ̀ wọ àlùjànnà.
Ọ̀rọ̀ náà lẹ́gbọ́n yẹn, òun náà ni wípé ó yẹ kí ẹni tí yóò bá jẹ́ Ahmadi, ó yẹ kó tẹ̀lé gbogbo ìlànà Ghulam Ahmad. Mo fẹ́ kẹ́ ẹ ṣọ́gbólóhùn gbogbo. Ó ní kẹ́ni tí yóò bá jẹ́ Ahmadiyya gidi, ó ní láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, kó tẹ̀lé ọ̀rọ̀ Muhammad sallallahu alaihi wa sallam. Dókítà ò lo gbogbo, kò lo gbogbo, ṣùgbọ́n gbà tó fẹ́ sọ̀rọ̀ nípa gbogbo àwọn ẹ̀kọ́ Ghulam Ahmad pé ẹni tí yóò bá jẹ́ Ahmadi gbọ́dọ̀ tẹ̀lé gbogbo ẹ̀kọ́ Ghulam Ahmad, ó fi gbogbo sí i. Àbẹ́ẹ̀rí èyí tó túmọ̀ sí wípé àní tá à ń sọ náà bó ti rí nìyẹn lóòótọ́. Ìsìláàmù táwọn arábí ń pèpè sí, ìsìláàmù pẹ̀lú àgbọ́yé Ghulam Ahmad ni. Ó ló gbọ́dọ̀ tẹ̀lé gbogbo ẹ̀kọ́ Ghulam Ahmad. Àkọ́kọ́ náà, kò ṣeé ṣe fẹ́ ní bọ́dì kó sọ pé gbogbo àṣẹ lágbájá lòun tẹ̀lé, ìgbà tí ìṣe àṣẹ méjì mẹ́ta, ẹni tá a jọ gbé fọ́pọ̀lọpọ̀ ọdún, abẹ́ni tó kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé tó kọ sílẹ̀ yẹn, ká wá sọ pé gbogbo ẹ̀kọ́ ẹ̀ la tẹ̀lé. Àìkí sọ́nu sọ̀rọ̀ òun náà ló má àwọn dókítà wọ̀nyí máa sàsọ fẹnu l'accident. Kí ló ń jẹ́ pé ó tẹ̀lé gbogbo ẹ̀kọ́ Ghulam Ahmad? Á rí pé sọkúsọ ni. Jama, ibi tí mo ń lọ kọ́ nìyẹn. Ibi tí mo ti yà lọ náà ni wípé dókítà sọ pé Ahmadi gbọ́dọ̀ tẹ̀lé gbogbo ẹ̀kọ́ Ghulam Ahmad. Dókítà, sẹ́yìn bá ṣàdúrà, àwọn òrí kẹ́ ẹ máa tẹ́wọ́ bíi khalifa yín Masrur Ahmad bíi ti tẹ́wọ́. Ó sì ní láti jásí wípé ó jogún ẹ̀ lọ́dọ̀ baba ńlá ẹ̀ ti ṣe Ghulam Ahmad ni, torí wípé àdúrà ṣíṣe lọ́dọ̀ Ghulam Ahmad, ó ní kì í ṣe pé kéèyàn kàn tẹ́wọ́ nìkan, èèyàn tún gbọ́dọ̀ máa lọ ìrìn àjò kan nínú ẹ̀mí, torí àdúrà ìrìn àjò ẹ̀mí kan ni tí ó jẹ́ kí àwọn feelings kan, àwọn ṣòwòrò kan kó bọ́ sí ni lára nígbà tí èèyàn bá ń ṣe àdúrà náà lọ́wọ́. Ẹni tó bá sì ń kíyèsí Masrur Ahmad, ẹ rí ìṣọwọ́ gbàdúrà ẹ̀, ẹ rí wípé ó jọ tèyí tí Ghulam Ahmad ń sọ yẹn, èyí tá a sì lè sọ pé súnmọ́ àwọn tí kì í ṣe mùsùlùmí, torí à ń ṣàdúrà ń tẹ́wọ́ bọnú ojú àwọn òmò yẹn nílànà tànàbí sallallahu alayhi wa sallam. Ghulam Ahmad tẹ̀síwájú, ó ládùúrà ṣíṣe kì í ṣe pọ́rọ̀ pa kan kọ́ méjèèjì sókè lásán ni o. Àdúrà ṣíṣe, ó yẹ kéèyàn máa ní àwọn feelings kan nínú ọkàn ẹ̀ tó níbàámu sí ṣe, tó níbàámu pọ̀ sí, àbí tó ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àdúrà téèyàn ṣe. Indama yad'u ahadun lil akhar, ó ní ẹ tún lọ gbọ́ o, tẹ́nìkan bá lóun fẹ́ ṣàdúrà fẹ́nìkejì, ìyẹn wòlíì Ọlọ́run kan, ẹ fẹ́ kó ṣàdúrà fún yín, fala budda an yatawaffara ahadul amrayni taliyayn.
Ó ní kan nínú ọ̀rọ̀ méjì tó ń fẹ́ kà sí yín létí yìí, ẹ gbọ́dọ̀ rí i pé ó wáyé náà kádùá yẹn tó lè jẹ́ tẹ̀wọ́gbà. Bí báwo? Kí ni Ghulam nípa láti sọ yẹn ni pé àdúrà gidi tí tètè gbà ní mana wà, àwọn ajẹ́bí iná àdúrà, ó ló gbọ́dọ̀ ní májẹ̀mú méjì nù. Àkọ́kọ́ ni wípé imma an takuna lahu alaqatun wasiqatun ma'a da'in. Ó nínú kó jẹ́ wípé ẹni tí ó ní àdúrà, ó ní àwọn àṣepọ̀ kan pẹ̀lú ẹni tó ní kàn ṣe àdúrà fóun. Yẹn ni pé wọ́n gbọ́dọ̀ jọ ní ìbáṣepọ̀ kan láàrin ara wọn. Yẹn ni pé kó já sí wípé wọ́n jọ nípàdé nínú ẹ̀mí. Bihaythu tansha fi qalbihi law'atun khassa wa hurqatun matlubatun lid-du'a. Lẹ́yìn tí ó jẹ́ ó já sí wípé ẹni tí ó fẹ́ ṣe àdúrà fẹ́ ni tọ̀hún yẹn, yóò jẹ́ kí ìfẹ́ onítọ̀hún yẹn kó bí àwọn ìgbónára kan sí lọ́kàn nígbà tó bá fẹ́ ṣe àdúrà yẹn. Àdúrà yẹn ó wá jáde pẹ̀lú àwọn ẹ̀mí kan tó lágbára, àwọn spirit kan tó ní agbára, yóò bá ohùn gbígbóná jáde tí jẹ́ kí àdúrà gbà ní manawa. Ẹ lè describe tí Ghulam Ahmad ń try láti sọ bí bẹ́ẹ̀ mi ṣe máa sọ mọ́, òun náà ni mò ń ṣàlàyé ẹ̀ fún wa yẹn. Májẹ̀mú alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìyẹn ni pé relationship kan tó lágbára gbọ́dọ̀ wà láàrin ẹni tó ní àdúrà àtẹni tó ní kí wọ́n ṣàdúrà fóun. Wọ́n gbọ́dọ̀ jọ pàdé láwọn nǹkan kan nínú àwọn ẹ̀mí kan, irú spirit wọn yẹn kájọ.